Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ lórí ìlera wa. Ìlera náà lọ́rọ̀, àlàáfíà wa kò ní di fíafíà. Ká dẹ̀ rí pé à ń sábẹ́ ológun ṣe ní kásá kó ba lè rí bó ṣe ń rí. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò, abala tó máa fi ń kárí ètò ńlẹ̀ yẹn, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a lè máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára lówùúrọ̀ yìí. Táwa ẹni tí mò ń sọ, àwọn náà ni arákùnrin Alexander Ọmọjàdégbé, tí wọ́n máa bá wa pẹ̀kẹ́ lu ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà gbà tí a ti gba ìjọba, tí a ti ní olórí míì. Àwọn nǹkan wọ̀nyí náà ni a máa gbé yẹ̀wò tí a sì máa pẹ̀kẹ́ lù lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ kú lé.
Ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta.
Ẹ sì kújọ́ Mẹ́ta.
Ẹ ṣeun.
Inú wa dùn láti tún ti ní.
Inú mi dùn láti rí yín náà o.
Ẹ ṣeun sà, a dúpẹ́.
Tí a bá wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ti ètò ẹ̀kọ́, nígbà tí ìjọba tuntun kéde pé àwọn máa yá àwọn akẹ́kọ̀ọ́ ní owó láti fi ṣe ìṣúná àti kàwé wọn. Ṣé ẹ rò pé nǹkan tí ó ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ ní ìgbésẹ̀ yìí ni, àbí nǹkan tí ó padà nípa lórí wọn ní ọjọ́ iwájú ìgbà tí wọ́n bá gba owó náà tán?
Ẹ ṣeun, atọ́kùn. Mo rò pé gẹ́gẹ́ bí layman, gẹ́gẹ́ bí èèyàn aráàlú, ó yẹ ká rí gẹ́gẹ́ bí nǹkan tó máa ran aráàlú lọ́wọ́ ni. But nígbà tí a máa rí àwọn ìgbésẹ̀ téèyàn ní láti gbé kó tó lè gba owó yẹn, ẹ rí i pé kò ń ṣe nǹkan tó máa ran aráàlú lọ́wọ́ rárá. Ó ní ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ tó doríkodò ni, torí pé kò sí àwọn tó really tó ń nílò owó yẹn, wọn kò sẹ́ni tí ó lè meet up pẹ̀lú ẹ̀, because wọ́n ń sọ pé gẹ́gẹ́ bí abala kan tó wà nínú ẹ̀ pé ó ní oye tí ọkọ àtìyàwó, oye tí wọ́n ní kò gbọ́dọ̀ less than, kò gbọ́dọ̀ kéré sí oye yẹn.
Ìyún àwọn òbí ọmọléèwé tó bá fẹ́ yá owó
òbí ọmọ yẹn tó fẹ́ yá owó yẹn, owó yẹn ò gbọ́dọ̀ kéré sí owó tí wọ́n sọ yẹn. Kò dẹ̀ sí ẹnì kankan bó tiẹ̀ ń ta wóróbo, owó tó máa pa láàárín ìwọ àtìyàwó ẹ̀, ó gbọ́dọ̀ ju oye owó yẹn lọ. So kì í ṣe pé wọ́n fẹ́ fi ràn èèyàn lọ́wọ́. Mo rò pé wọ́n kàn fẹ́ ṣe síta káwọn èèyàn lè kínú àwọn èèyàn lè dùn pé ah, ìjọba tuntun dé.
Ẹ mọ̀ pé lẹ́nu lọ́lọ́ ìlàrí tí àwọn àjọ ASUU tí wọ́n tako ìgbésẹ̀ náà, kí ni ìdí pàtàkì tẹ́ lérò pé wọ́n tiẹ̀ fi lè tako irú ìgbésẹ̀ náà tí wọ́n fi ní àwọn ò fẹ́?
Iṣẹ́ mọ̀ pé àwọn ASUU, àwọn gangan ló wà at the center of the whole thing. Àwọn ló wà láàárín ẹ̀. Gbogbo bó ṣe máa ṣàǹfààní fún ọmọléèwé tí ó ṣe ní ṣàǹfààní fún wọn, wọ́n ti mọ̀ ọ́. So àwọn ni the best person, the best set of people tó jẹ́ pé wọ́n lè sọ fún wa pé ṣé kínní máa ṣe wá láǹfààní àbí kò ní ṣe wá láǹfààní. Àwọn ti wo gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ẹ̀ làwọn ṣe takò. So ìgbésẹ̀ tó dáa ni wọ́n ṣe.
Tí a bá sọ wípé ká wo ọ̀rọ̀ owó yíyá yìí, ṣé mọ̀ wípé wọ́n sọ wípé àwọn ọmọléèwé tó bá fẹ́ yá owó yìí, wọ́n sà ní òǹdúró kan tó sì jẹ́ pé òǹdúró ó gbúdọ̀ ní iye owó báyìí ní ilé ìfowópamọ́, bóyá iye owó tí ń wọlé fún ní oṣù ni. Mo wá ṣe báyìí látàrí nǹkan tí ẹ sọ wípé àwọn òbí, pàápàá jùlọ bóyá àwọn òbí ọmọléèwé tó jẹ́ pé iṣẹ́ ìjọba ni wọ́n ń ṣe, èló ni owó oṣù wọn náà tí ó fi tó iye owó yìí? Ni mo wá ṣe fẹ́ bẹ̀rẹ̀ wípé ṣé dandan ni kó jẹ́ wípé àwọn òbí ọmọléèwé yìí gangan ni? Ṣé kò ṣeé ṣe kí ọmọléèwé kó lo ẹlòmíì, bóyá bíi ìmọ̀lẹ̀ ìkan lára àwọn mọ̀lẹ́bí, tó sì jẹ́ wípé yóò ní irú owó báyìí nílé ìfowópamọ́?
Ẹ ṣe rí wọ́n ṣe fashion owó yẹn jáde, kì í ṣe nǹkan tí wọ́n fẹ́ jẹ́ kéèyàn gbà rárá. Wọ́n ti gbé síta pé kò sí ìwọ tó lè gbà, nítorí ọ̀nà àkọ́kọ́, owó tí wọ́n ní ọkọ àtìyàwó tó jẹ́ òbí akẹ́kọ̀ọ́ yẹn, oye tí wọ́n ní ó gbọ́dọ̀ ní, kò sí ẹni tí kò ní ní pé owó yẹn tó bá ti ní kò gbọ́dọ̀ ní tó owó yẹn.
ọmọléèwé
Kò sẹ́ni tó ń lọ́mọ ní yunifásitì, bàbá àtìyá, tí ò ní lówó tó tó yẹn. But tí ò bá lówó tó tó yẹn, tí ò lówó tó tó yẹn tí wọ́n fẹ́ fún, kò lè mọ director ní ministry tó lè wá onídùúró fún. So gbogbo kíní yẹn, wọ́n ti lọ́ kíní yẹn mọ́ra débi pé kò sí ọmọ kan tó máa qualify láti gba owó yẹn, àfi ìgbà tí wọ́n bá máa wò, tó bá jẹ́ pé wọ́n bá lọ gbé gèǹjẹ wá pé ọmọ ò ní bàbá, kò níyà, tó fẹ́ ràn lọ́wọ́.
Ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, ta ni director tó fẹ́ dúró fún bóun fẹ́ ṣe pé kínní? Ẹni ọmọ yẹn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí sanwó padà, kó sanwó tán lẹ́yìn after tó bá ti ṣe NYSC tán, ọdún 2 after ẹ̀. Ọmọ mi tó bá ti ṣe NYSC tán tó ń gba 33,000, tó bá ti padà kúrò ní NYSC, á máa gba 10,000, 15,000. Ṣé òun ló fẹ́ rí owó tí wọ́n ya san? So gbogbo mo rò pé nǹkan tó yẹ kí ìjọba wa ṣe, ó yẹ kí wọ́n kó owó sí iléèwé, kán fi owó kán ra oríṣiríṣi nǹkan láti ran àwọn ọmọléèwé lọ́wọ́. Kì í ṣọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ pé kìíní, àwọn owó kan wà tí àwọn ọmọléèwé ń san tó yẹ pé ìjọba lè sọ pé ẹ má sanwó eléyìí mọ́, ẹ jẹ́ kí àwa máa fi owó yẹn síbẹ̀, so that owó tí wọ́n ń san á lè lọlẹ̀, owó school á lè lọlẹ̀. Nǹkan tẹ́mi rò pé wọ́n yẹ kán ṣe nìyẹn.
Ṣé wàá lérò pé àwọn owó tí ọmọléèwé ń san tí ẹ sọ pé tí ìjọba ń bá wọn san á lè jẹ́ kí ó dẹ àwọn ọmọléèwé lọ́rùn? Ṣé rò pé àwọn kan ò ní jókòó lé owó yẹn tó yẹ pé wọ́n á ṣe ní ìṣe tọ̀dọ̀ tiwọn, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé owó ìrànwọ́ orí epo tí ìjọba ń san ó ṣe ní ó ṣe àǹfààní fún àwọn kan tó yẹ pé àwọn náà jẹ gàba lé owó náà? Ṣé kò ní rí bẹ́ẹ̀ náà lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nígbà tí ìjọba bá láwọn fẹ́ máa san owó yẹn, táwọn kan ní máa gbé sí àpò ara tiwọn?
Iṣẹ́ rí, kò síbi tí a ti rí àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn, but mo rò pé ọwọ́ tíjọba yìí ṣì ń gbé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé láwọn area kan, wọ́n ń gbé dáadáa, nítorí pé ìjọba tó bá ti bẹ̀rẹ̀ sí ní wo ibo ni owó wa ti bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀, a mọ̀ pé subsidy tí wọ́n remove, ibi tí owó ti ń wọlé, owó Nàìjíríà ti ń wọlẹ̀ jù nìyẹn. Gbogbo àwọn board tí wọ́n dissolve, owó Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tẹ owó rì. So by the time wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ fún ìjọba ń sìn, ìgbà tẹ́ bá máa yan àwọn èèyàn síbẹ̀, ẹ wò wọ́n dáadáa, ẹ má fi ṣe our boys, nítorí nǹkan tó máa ń ṣe nìyẹn. Ah, àwọn tó ṣiṣẹ́ fún wa, ẹ jẹ́ ká gbé wọn síbẹ̀ káwọn náà lè jẹun. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní rò bọ́, ẹ fi ọlọ́pọlọ pípé síbẹ̀, ẹni tó lè ronú. Mo rò pé a máa fi ti bàbá wa tó jẹ́ pé tó wà ní àjọ JAMB, a máa fi ṣàpèjúwe, tó jẹ́ pé JAMB ò kì í mú èrè wá rí, àfìgbà tí bàbá yìí débẹ̀ ló jẹ́ pé ó ń fún JAMB, ló ń sọ fún ìjọba pé oye báyìí ní JAMB ti pa, oye báyìí ló ń fi sínú àpò ìjọba tó jẹ́ pé wọ́n ti pa. Ẹ jẹ́ ká wo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dáa, tí wọ́n ní ìwà ọmọlúwàbí, tí wọ́n lè fi sí àwọn ipò wọ̀nyí tó jẹ́ pé wọ́n á lè ṣe. Kò sí ká má rí àwọn èèyàn tó jẹ́ pé tó yẹn bá ti dé, àwọn náà fẹ́ pọ́n láǹbẹ̀, ẹlòmíì tán fún lẹ́yìn á pọ́n lá níbẹ̀. So but àjẹjù wọn ló máa ń jẹ́ kí a mọ̀ pé aláṣejù ni wọ́n. So kán wo àwọn tán fẹ́ fi sí àwọn ipò wọ̀nyẹn tó dà kí gbogbo ẹ̀ lè máa lọ dáadáa.
Tá a bá sọ pé ká wo ìgbésẹ̀ yìí, torí bí èmi ṣe ń wò ó, fẹ́ dàbí afẹ́jẹmọ́fì àyò ni nígbà tí ẹ sọ pé kí ọmọ ya iye owó yìí, ìbáyìí ni ó sì mọ̀ san, àwọn nǹkan báyìí ló gbúdọ̀ tẹ̀lé kó tó di wípé yóò lè ya irú owó yìí, ni wọ́n á ṣe fẹ́ rò pé ǹjẹ́ ìjọba tiẹ̀ mọ ẹ̀yìn àwọn ìgbésẹ̀ tí wọ́n sọ pé kí àwọn ọmọ yìí kí wọ́n tẹ̀lé? Ṣé wọ́n mọ irú ìpalára tí yóò ṣe fún wọn? Torí wọ́n ṣàmọ iye owó tí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń gbà. Ṣé ẹ rò yí pé wọ́n fẹ́ fi mọ̀ọ́mọ́, àbí kí wọ́n kàn fẹ́ rò pé ká fi ṣe ojú ayé ni o ni a fi gbé ìgbésẹ̀ yìí lẹ̀, àbí kí gan ni èròǹgbà àwọn tí wọ́n fi gbé lẹ̀?
Ṣe rí nǹkan kan tá a máa experience nínú ìjọba tó wà lóde, ó ní pé kọ́ máa pọ́nrọ́ léwé. A máa experience ẹ̀ dáadáa, a máa ṣe, ó máa rí dáadáa. Kọ́ máa tí wọ́n bá ṣe nǹkan a kàn pè ní abídí, kọ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Ṣe rí kíní yẹn, bill yẹn ti wà nílẹ̀ tí Gbàjàbíàmílà tó ti fi ránṣẹ́, tó ti fi òun ló launch bill yẹn ní House of Rep. Ọmọ Tinubu ni Gbàjàbíàmílà. Presently báyìí, òun ni wọ́n ti fún nípò nínú ìjọba tuntun yìí. So ó ti ṣe bill yẹn sílẹ̀ tán, ti wò ó, wọ́n kàn wò pé kí làwọn lè ṣe tó yẹ pé àwọn èèyàn kàn déédéé pariwo pé, "Ah, wọ́n máa dá o," wọ́n ṣe pé kíní bẹ́ẹ̀ yẹn. Wọ́n release ẹ̀ fún wa pé wọ́n á máa fún àwọn ọmọ wa ní loan. Gbogbo ò tí ì gbọ́ nǹkan tó máa wà ń bẹ̀ àti bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ah, Olúwa ṣeun, ah, ìjọba tó dáa ní, ìjọba tó dáa ní," kíní kankan báyìí. Nígbà tí wọ́n fi condition tẹ́ máa fi gba loan yẹn sí, gbogbo èèyàn mọ̀ pé kì í ṣe loan tẹ́nì kankan lè rí gbà. Kò sí, kì í ṣe loan. Àwọn ASUU dẹ̀ sọ pé wọ́n ní kíní subsidy, wọ́n ló wà on education.
Owó ìrànwọ́ náà wà lórí ẹ̀kọ́.
owó ìrànwọ́ Ó wà lórí ẹ̀kọ́. Wọ́n ní ọgbọ́n tí ìjọba fẹ́ fi yọ Owó ìrànwọ́ yẹn kúrò tí wọ́n á fi loan dípò ẹ̀, pé nǹkan tó ń wá nìyẹn. So wọ́n ní láti jòkó láti tún rò, kán tún rò pẹ̀lú àwọn ASUU. Àwọn ASUU ló jẹ́ àwọn ló dàbí ẹni tó wà láàárín ìjọba àti òbí even àti ọmọlé ẹ̀kọ́ náà, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọlé ẹ̀kọ́, bí ọmọlé ẹ̀kọ́ tẹ́ jáde, wọ́n máa fi rustication dẹ́rù bà wọ́n ni pé à tẹ́ bá ti fa wàhálà, á lé yín kúrò léèwé.
Ẹ kúrò léèwé o.
Ẹ rá àwọn kan tí wọ́n lé kúrò ní school kan láìpẹ́ yìí nítorí pé wọ́n sọ pé owó school wọn bó ti pọ̀ jù. Wọ́n jáde láti fẹ̀hónú hàn, wọ́n dẹ̀ kọrúkọ gbogbo wọn sínú newspaper pé wọ́n ti rusticate wọn, until tí lọ́ọ̀yà kan tó dìde against ẹ̀ náà, wọ́n sọ pé statement tó jáde yẹn pé irọ́ ni, pé kì í ṣe pé bóyá àwọn rusticate wọn, pé àwọn ọmọ ibi tí statement yẹn ti jáde. So.
Tó dáa, ká wá lọ sí ọ̀rọ̀ tí orí epo tó jẹ́ pé òun ló tiẹ̀ wá kan gbogbo aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, àti ẹni tó lè lọ síléèwé àti ẹni tí ó lè lọ síléèwé ní ti epo yẹn bá. Ọ̀nà wo lẹ rò pé ìjọba lè gbé gbà yàtọ̀ sí pé owó ìrànwọ́ tún ti yọ orí epo yìí? Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé epo jẹ́ nǹkan tí à ń lò ní ojoojúmọ́. Àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò pátápátá ló ń lílò epo láti fi gbé iṣẹ́ wọn, láti fi ṣe iṣẹ́ wọn ní ojoojúmọ́. Ó dẹ̀ ti mú kí àwọn nǹkan kọ̀ọ̀kan kí owó ẹ̀ gbó kó lọ sókè yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. Ọ̀nà wo ni ìjọba lè gbà láti fi dẹ àwọn aráàlú lọ́rùn títí dìgbà tí ọ̀rọ̀ epo náà tí a fi lójútùú?
Ẹ ṣe rí ẹ, ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n níṣẹ́ ṣe láti fi dẹ àwọn ará ìlú lọ́rùn. A ti gbọ́ ti Ọ̀yọ́ State tó yẹ pé mọ́tò tí wọ́n ti fi ń ran aráàlú lọ́wọ́ tẹ́lẹ̀, wọ́n lọ rà sí i, ó fẹ́ tó lọ́pọ̀ méjì tó ń rà sí i, so that wọ́n á lè máa gbé àwọn èèyàn ní owó kékeré tí ò ní gún wọ́n ní Lápá.
apá.
Àwọn ìjọba Kwara, wọ́n ti gbé mọ́tò síta pé kó máa kó àwọn ọmọléèwé lọ́fẹ̀ẹ́. Mo rò pé state wa ń bí náà, wọ́n ti ń pàrọwà sí arákùnrin pé kọ́lọ́n kó mú wọn lára dá.
Àmín.
Ẹni tó dẹ̀ ń ṣojú wọn kó bá wa kó àwọn shuttle buses tó yẹ pé wọ́n ti rà, tó jẹ́ pọ́n kan wà níbi tí wọ́n ti ń dògún sílẹ̀, tí local government mi báyìí sì wà ń bẹ̀, tó yẹ pé mi ò tiẹ̀ mọ̀ bóyá ó lè ṣiṣẹ́ mọ́, but bóyá tí mechanic bá ṣe kán kó síta, kán fi ran àwọn ará ìlú lọ́wọ́. Mo rò pé nǹkan tí èmi rò pé kò sí nǹkan tó máa ń dáa tí kò ní kọ́kọ́ dàbí ẹni pé ó le.
Yóò lè ná.
Yorùbá dẹ̀ ni pé tí egbò bá fẹ́ jiná, á kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní ròyìn gangan gangan gangan, ó ti fẹ́ jiná nìyẹn. So nǹkan tó tí a rò pé wọ́n lè ṣe nìyẹn.
Títí apá àti ti ìjọba nu tí mo sì mọ̀ pé oníkálukú ti ń gbọ́ báyìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, pé bóyá kí wọ́n mọ kó mọ́tò bọ́ta tí yóò mọ ran àwọn èèyàn lọ́wọ́ àti àwọn ọmọléèwé ni mo wá ṣe fẹ́ padà sí ọ̀dọ̀ àwa aráàlú gangan. Ṣé mọ̀ pé púpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ epo yìí, àwa gangan ni à ń ṣera wa ní orílẹ̀-èdè yìí. Nígbà tí wọ́n yọ owó ìrànwọ́ orí epo ń gbà wọn, tó tẹ̀ jẹ́ wípé ààrẹ wa kàn sọ wípé tọ̀ ẹ̀yìn kò ní sí pé bóyá fi owó ìrànwọ́ orí epo sí mọ́ o, á yọ kù. Báwọn èèyàn ṣe gbọ́ báyìí ló ń kálukú tí ń ti ilé epo rẹ̀, tí wọ́n ti ń sọ pé àtàmọ́ àtàmọ́ báyìí sì, tí wọ́n ti sọ pé ó ya iye báyìí ni kí ẹ mọ̀ ta. Ṣé ẹ mọ̀ wípé àwọn ilé epo míì wọ́n sì ń tà ju àpò 2.5 tí wọ́n sọ pé kí wọ́n mọ̀ ta owó epo yìí lọ? Kí gan ni àwa aráàlú náà, bó gan la ṣe lè ran ara wa lọ́wọ́ fúnra wa? Àwọn míì tí sì tó ń tà pé ń sìn á rí wípé jálẹ̀ epo owó títí àwọn míì, ìyún lítà wọn kò ní pé. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀rà jálẹ̀ epo kan báyìí, ìdajì lẹ́ẹ̀bà ń bẹ̀. Bó gan ni, torí mo fẹ́ kí àwọn aráalé náà, pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ ní ilé epo, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ tí a fi ṣe kinní yìí tí ò fi rọ gbogbo wa lọ́rùn.
Ṣe rí ìgbà míì tá a bá ní ká bá wọn sọ̀rọ̀, èmi ò ní lè po bọ̀ ìbálẹ̀ mi lè bá wọn wí fún, nítorí pé there is regulatory body, àwọn àjọ tó ń mójútó wọn láti wò bóyá wọ́n ṣe dáadáa. Àwọn àjọ yẹn ní òṣìṣẹ́ wọn. Nígbà tí wọ́n bá ní kí wọ́n ta epo ní ₦500, ìjọba ti fi àyè sílẹ̀ fún àwọn onílé epo láti tà lóye tó wù wọ́n. Nígbà tẹ́ bá ti ń sọ pé jálẹ̀ epo láti ₦500 sí 570, ẹ ti fún wọn láàyè pé oye tó bá wù mí lèmi lè tà á. So àwọn ìjọba náà ló sì padà sọ́dọ̀ wọn. Tòótọ́ ni wọ́n bọ́ ṣe fi lé owó epo, kò sí ẹni tí kì í ṣe, even bó jẹ́ àgbàdo lèèyàn lọ rà lọ́jà tó fi máa délé, Tó gbọ́ pé kò sí àgbàdo ní gbogbo àdúgbò yẹn, á fi Tiẹ̀ ló tiẹ̀ máa fowó sí tiẹ̀ ní tó bá máa tà á, á fowó sí.
yóò tì yín mọ́lé ni.
So gbogbo àwọn, mo dẹ̀ rò pé àwọn tó wà into marketing, ara strategy ni. Yes, so mi ò rí lè bú wọn, but àwọn tó wà, àwọn apá ìjọba, àwọn ẹ̀ka ìjọba tó wà láti máa mójútó wọn, láti wo bóyá wọ́n ń ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe, bóyá wọ́n ṣe, àwọn gan ló yẹ ká bá wí ni wọ́n jáde. Ó yẹ kán ti jáde, kán ti sọ fún wọn, ok, òun ta epo ní ₦520, ṣé kinní kankan. Ó yẹ kí àwọn ló yẹ kó ṣiṣẹ́ yẹn, kì í ṣe àwọn tó lè po wọn ní problem wọn mi ò ń ṣe ọ̀tá lu o.
Bó ṣe wù wọ́n ni wọ́n ṣe ń ṣèjọba.
Ọ̀dà Ẹ̀kọ́ àtúntò àlejò wa, wọ́n ní kò ní dàkí ìtọ́kù gbé lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́n, ká lọ rí mọ́ mi. Nígbà tí a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rọra lórí ètò yìí tó Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò ń bẹ̀, ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn-ún. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́sùn wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà làwà fáǹfààní ìtẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ àyìn náà dé bá nǹkan ìwà nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò. Kẹ́ bí mo ṣe sọ síwájú pé abala tó gbẹ̀yìn ètò, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Tálejò wa tí àtijọ́ ń pẹ̀kẹ́ lu ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà àti àwọn nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe, arákùnrin Alexander Ọmọjáde gbé, àwọn náà wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Tí a bá wo ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lórí ọ̀rọ̀ epo, a máa rí i pé ẹni tí ó lówó jùlọ ní ilẹ̀ adúláwọ̀ yìí, Aliko Dangote, tó ti wà ní ipò kejì báyìí, ó ṣẹ̀ kọ́ ilé ìfọpo kan tó jẹ́ pé òun ló tóbi jù gan ní ilẹ̀ adúláwọ̀ wa. Ṣé àwọn ilé ìfọpo wa tó tó bíi mẹ́rin tí a ṣe ní lórílẹ̀-èdè Nàìjíríà, ṣe pé àsìkò tó yẹ kó tún ṣe leléyìí tó fi jẹ́ pé epo tí a bá ń pèsè lójúmọ́ a tún lè pọ̀ sí ju ti àtẹ̀yìnwá lọ, tó fi jẹ́ pé bóyá pínpín epo káàkiri á tún fi lè rọ̀ wá lọ́rùn ju ti àtẹ̀yìnwá lọ?
Ẹ ṣe rí, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Dangote, but tá bá wo ìjọ́ tí wọ́n, ẹ tó bá wò lórí tẹlifíṣàn lọ́jọ́ tí wọ́n ń ṣí ilé ìfọpo Dangote, a rí i pé Dangote fúnra rẹ̀ sọ fún wọn pé owó tó ń gbà ní CBN ó ju ìlàjì owó tí òun fi ṣe refinery yẹn lọ. Nígbà tí ó bá lè gba owó ìlàjì láti fi ṣe owó tó ju ìlàjì lọ lápò Nàìjíríà láti fi ṣe ilé ìfọpo, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tí a fi lè rí tiwa ṣe. Mo rò pé àsìkò wà, ẹ jẹ́ ká fún ìjọba tó wà lórí àléfà ní àǹfààní láti lè ṣe, nítorí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti máa ń sọ fà lórí ìkànnì yìí, mo ti máa ń sọ pé kò sí àwọn bíi 18 ló du ipò ààrẹ, kò sí ẹni tí kò ní dáa ju ẹni tó lọ yìí lọ. Mo mọ̀ ọ́ dájúdájú pé kò sí ẹni yẹn, kò sí bẹ́ẹ̀ ni yẹn ṣe burú tó tí ò ní dáa ju Buhari lọ, torí Buhari ó dàbí ẹni pọ́n fi nà wá lẹ́gbàá ni ní Nàìjíríà. So ẹ jẹ́ ká fún Bọ́lá Ahmed Tinubu ní àǹfààní láti wo nǹkan láti ṣe, nítorí èmi mọ̀ pé epo jálẹ̀ epo tá à ń rà ní ₦500 yìí kò lè continue bẹ́ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan ò ní dáa.
Kò ní tẹ̀síwájú fúngbà díẹ̀ ni.
Kò ní tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà náà, nígbà tí ẹ wá sọ wípé tá a bá fún ààrẹ wa ní àǹfààní díẹ̀, bóyá wọ́n ó sì ronú kan ẹ̀yìn àwọn ilé ìfọpo wa yìí, ọ̀nà wo gan ni ẹ̀yin wò wípé wọ́n ò lè gbé e gbà? Ṣé ńgbà wọn bá ti ṣe tán, ìjọba náà ni ó gba àwọn èèyàn sí ni, àbí kí wọ́n gbé fún àwọn aládàáni bí Dangote náà? Ẹ mọ̀ pé aládàáni ni títí Dangote báwọn. Ọ̀nà wo lẹ wò pé wọ́n gbé gbà tí ò fi ní jẹ́ pé bóyá owó tó yẹ kó tún mọ́ jáde ńbẹ̀, ibòmíì ni ó tún mọ́ bá lọ?
The best way, ọ̀nà tó dáa jù ní láti gbé fáládàáni. A ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá jẹ́ ti ilé ìjọba kò wúlò mọ́. Ilé tó bá ti jẹ́ tìjọba kò wúlò mọ́, wọ́n ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ yọ̀bọ̀kẹ́ni. Irú ibi tẹ́ wà ń sìn yìí, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àyípadà Oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ tó wá pé ìjọba ló dá sílẹ̀, láàárín ọdún kan àbọ̀dún 2, ẹ ti rí i pé bóyá wọ́n ti tún kó gbá wọlé, torí pé alájẹbánu ní ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ìjọba. The best way ò ní pé kán gbé fún àwọn aládàáni, ẹ jẹ́ kán máa fọ epo yẹn fún wa. Mo dẹ̀ rò pé àwọn kan ti dìde láti sọ fún ààrẹ wa tuntun pé àwọn fúnra ara àwọn lè fọ epo jáde tá tí oye tí wọ́n máa rà á tó jẹ́ pé kò ní tó ₦300. Wọ́n ti Lórílẹ̀‐èdè wa gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní fi interest wọn wọ̀n.
Lórílẹ̀‐èdè wa yìí náà.
Mo rò pé ó ní mo ṣe ní pé ẹ jẹ́ ká fún ààrẹ láàyè láti jòkóó, kó bá àwọn ìgbìmọ̀ ẹ̀ sọ̀rọ̀, kí wọ́n wo nǹkan tó ń lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà gbọ́dọ̀ gbà lọ́wọ́ ìjọba tí wọ́n máa gbé fún aládàáni láti lè jẹ́ kí a máa rí èrè níbẹ̀ instead tí wọ́n máa máa náwó lé nǹkan. Kò kúkú ń ṣe pé ìjọba Ọbásanjọ́ pé kò náwó lórí ilé ìfọpo yẹn, kò ń ṣe pé bóyá ìjọba Jonathan ò náwó lé lórí.
Síbẹ̀.
Ó dàbẹ̀ ni pé Buhari nìkan ló kọ ẹ̀yìn sí, torí pé mi ò mọ ìdí tó fi kọ ẹ̀yìn sí, tó yẹ pé kò sí nǹkan kan tó tiẹ̀ kò rí tiẹ̀ rò rárá. So mo dẹ̀ rò pé òun ló ṣe jẹ́ pé kí gbogbo nǹkan le. A dẹ̀ ti mọ̀ pé epo rọ̀bì, epo petrol, òun ló so gbogbo wa pátápátá pọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sí ẹni tó yẹ pé ìrìn ẹ̀, iṣẹ́ ẹ̀ àbí nǹkan tó ń ṣe kò ní mú ọ̀rọ̀ epo lọ́wọ́.
Kò rọ̀ mọ́ epo.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ wá jẹ́ ká wo bí ààrẹ tuntun tó ṣe yọ àwọn ọ̀gá àgbà, àwọn adarí ìpelepele àwọn ẹ̀ka ẹ̀ka ìjọba kan tó ṣe ń yọ wọ́n bẹ́ẹ̀ ní yọ jìgá kúrò nípò. Ká ti bi ti Emefiele, aláṣẹ ti Central Bank of Nigeria, ká wo bó ṣe yọ kúrò ní ipò. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló gbóríyìn fún, tí a dẹ̀ tún ti rí àwọn ìyàtọ̀ tó tún wáyé ní ẹnu lọ́lọ́ yìí, tó yẹ pé wọ́n tún ti pààrọ̀ àwọn kan, tó ti fi àwọn mìíràn sí. Ṣé ẹ rò pé nǹkan tó kàn fún ààrẹ gangan ni ìgbésẹ̀ àkọ́kọ́ tó ń sáré gbé yìí, àbí nǹkan tó yẹ kó tiẹ̀ ṣe ní ẹ̀yìn oṣù díẹ̀ tó bá ti wà ní orí ipò?
Mo rò pé ìgbésẹ̀ tó dáa ni, nítorí pé lára ìgbésẹ̀ tí ìjọba ààrẹ tó kọjá ò ní nìyẹn. Torí ààrẹ tó kọjá, nǹkan tó bá ti fẹ́ yọ èèyàn, a máa ronú Fúlàní tó fẹ́ fi dípò ẹ̀. Tó bá ti fẹ́ yọ èèyàn, a máa ronú Fúlàní. Mo rò pé tẹ́ bá wo àwọn tó ń yọ yìí, in fact, wọ́n fi wọ́n round Nàìjíríà ni ní gbogbo àwọn tí wọ́n yọ, ní tí wọ́n yọ àwọn tí wọ́n fi replace wọn ń sìn, wọ́n fi wọ́n. Ìgbésẹ̀ tó dáa ni, nítorí a rí i pé Nàìjíríà ti jòkó lé gunpowder, mi ò bá ṣe pé gunpowder ní Yorùbá.
Ẹtùbọ̀n.
Ẹ̀tùbọ̀n alájòkó lé ní orílẹ̀-èdè wa báyìí. Tí a bá ṣọ́ra, ọ̀rọ̀ security ó máa burú. But nǹkan tí ààrẹ tuntun lò, ọgbọ́n tó lò ń sìn, mo rò pé Ọlọ́run ló kọ láti lo ọgbọ́n yẹn. Tó bá nígbà tó ti yọ gbogbo wọn báyìí, àwọn tó fi síbẹ̀, wọn ò ní excuse o. Tí a bá tún bẹ̀rẹ̀ sí ní tó bá wà ń bẹ̀ báyìí láàárín oṣù 1 sóṣù 3, tá a bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀, mo rò pé ó yẹ kán tún replace ẹni yẹn, kán mọ̀ pé òun náà lọ́wọ́ ń bẹ̀. So wọ́n gbọ́dọ̀ ṣe tó yẹ pé kí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe láti dáàbò bo orílẹ̀-èdè wa yìí.
Nítorí ọ̀rọ̀ ààbò tí ẹ tiẹ̀ mẹ́nubà ni mo fẹ́ sọ yìí pé lẹ́nu ìgbà tí wọ́n sì ti pààrọ̀ àwọn tó wà ńbẹ̀, a sì ti rí ìròyìn tó jáde pẹ̀lú àwọn ibi tí àwọn agbébọn bandits gbogbo wọn bá tí wọ́n sì ti ṣe ìkọlù sí ni mo wá ṣe fẹ́ béèrè wípé ṣé gbogbo àwọn tí wọ́n pààrọ̀, ṣé kò sí ẹni tó jẹ́ wípé tọ̀ kó mọ mójútó ààbò ni ó wà ńbẹ̀, àbí wọn tí ì sọ pé tọ̀ ó yá, iṣẹ́ ti bẹ̀rẹ̀, kẹ́ mọ́ ṣe lọ?
Ṣe rí, kò sí tó bá máa ṣéǹjì nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí kí kó má ní àwọn olórí burúkú tó ń da Nàìjíríà láàmú, kò sí kó má ní wọn lára, kò sí kí àwọn náà má ti strike padà, kán má jà. Wọ́n á jà bọ̀, ẹni tó wà ńbẹ̀ ni kó tètè jókòó láti wò ṣé àwọn, nítorí pé láàárín ara wọn, bá a ṣe wà ní bí ẹ ṣe wà ní Kaftan báyìí, ẹ̀ẹ́mẹ́ni tó ń ṣèmẹ́lẹ́, ẹ̀ẹ́mẹ́ni tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ dáadáa, ẹ̀ẹ́mẹ́ni tó jẹ́ pé tí àwọn kankan bá ṣẹlẹ̀ tí ó yẹ kí ó kó bá yín tètè ṣe, ẹ̀ẹ́mẹ́ni tó máa ṣe, ẹ̀ẹ́mẹ́ni tó jẹ́ pé tán bá ní kẹ́ ẹ dé láago 8, aago 7 ó ti wà ń bí. So ńgbà tí wọ́n bá sọ pé òkè o, ẹnìkan náà fẹ́ fi kọ́kọ́rọ́ lé lọ́wọ́, kán fi kọ́kọ́rọ́ lé ẹni tó ń dé láago 12 lọ́wọ́, ṣáà ti mọ̀ pé wọ́n ti ti gbogbo iléeṣẹ́ nìyẹn. So ẹni tó wọ́n ti mọ́ra wọn, àsìkò ní tí àwọn tó ṣe èèyàn yẹn kọ́ láti jòkóó láti wò ó.
Ta ni ò gbàgọ̀jẹ̀? Ọlọ́pàá kan wà ní ọ̀dọ̀ wa nígbà kan. Ọlọ́pàá yẹn ó ní olè ni wọ́n rán òun sí kó máa mú. Ó dẹ̀ mú wọn. Ó mú wọn àfi kán má jà. Tán bá ti lè jà báyìí tó fi pé á mú wọn jáde. So bẹ́ẹ̀ ló ṣe wà náà ní kínní. Wọ́n mọra wọn nínú iṣẹ́ ààbò yìí. Wọ́n mọ àwọn tó yẹ pé wọ́n lè ṣiṣẹ́ takuntakun. Àwọn tó ń gbé síbẹ̀ yìí, wọ́n ní láti jòkó láti fi àwọn tó bá yẹ sí ipò kọ̀ọ̀kan ní ọ̀ǹda wọn. Wọ́n ti fi wọ́n ṣe olórí. Àwọn náà ló gbọ́dọ̀ yan ẹlẹ́kajẹ̀ka tó yẹ pé á dúró tí ààbò yẹn á fi lè bá nǹkan táwọn wò báyìí. In the next one year, a fẹ́ gbọ́ bandit kankan mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Nǹkan tí gbogbo Nàìjíríà tá à ń dúró dè nìyẹn. Tó bá di pé a bá tún a ti gbọ́ lẹ́nu ìgbà tí wọ́n yàn wọ́n yìí pé wọ́n ti tún dún bì míì, wọ́n ti ṣe pé kínní bọ́ àti lè fi yẹn ṣe kókó ọ̀rọ̀ nítorí pé wọ́n ṣẹ̀ débẹ̀ ni. Bọ́ a rọ̀ wọ́n pé nísìnyí káwọn náà múṣẹ́ ṣe.
Ó dà, ẹ ṣé púpọ̀ àlejò ẹ̀kọ́ àtótónu. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ, torí ẹ mọ̀ pé àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnì kankan. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn aráalé tó ń wò wá, bóyá láti gbárùkù ti ìjọba ni àti àwọn ojúṣe àwa gangan tí a jára lé nínú ìṣèjọba tí a wà yìí?
A fẹ́ rọ gbogbo àwọn aráalé, ẹ jẹ́ kí a fún ààrẹ wa tuntun láàyè láti ṣe ìjọba yìí. Ẹ jẹ́ kí a gbà wọ́n nímọ̀ràn òtítọ́. A ti rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti gba ìjọba nímọ̀ràn. A lè kọ sórí Facebook, a lè kọ sórí Instagram, a lè kọ sórí Twitter. Kò síbi tá a ti lè kọ, wọ́n á rí i. Ẹ jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn tó yẹ pé ó lè ṣe wọ́n láǹfààní, tó lè ṣe àǹfààní tiwọn náà láǹfààní tiwa. Ẹ jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn, ká sọ eléyìí tó jẹ́ òdodo ọ̀rọ̀. Kì í ṣe pé ká kàn sọ pé ah, ìjọba ò dáa, ìjọba ò dáa, àwa gangan ṣáà dáa.
Ìyẹn ni pé ìbéèrè tó yẹ kí gbogbo wa ká bíra wa ni pé ṣé àwa gangan ṣe á dáa? Ẹ ṣé púpọ̀ àlejò wa, dúpẹ́ pé àpòyìn tí ẹ jẹ́ wa. Ẹnu wa dẹ̀ dùn láti ní orí ètò láàárọ̀ yìí, ojú òde ní tì yín. Lílọ bíbọ̀ yín náà, Ọlọ́run máa bá mi pamọ́.
Àmín.
Mo lérò pé tá a bá tún ké pè yín nígbà mìíràn, ẹ máa jẹ́ wa.
Ẹ gbogbo ìgbà ni tẹ́ bá ti pè mí ni màá máa jẹ́ yín o.
Ẹ ṣé púpọ̀ àlejò wa. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àlejò arákùnrin Alexander Ọmọjàdégbé tí wọ́n ti gbà á nímọ̀ràn pé kí àwa gangan ká ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ ìlú, kí àwa náà dẹ̀ máa bira wa pé ṣé àwa gangan ṣe àdá, ṣé ìwà ọmọlúàbí là ń wù, ṣé ìwà tó bá àwùjọ mu òun náà, ṣé òun ni à ń wù. Fún ìdí èyí láàárọ̀ yìí, ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ, àwọn ìwà tí wọ́n náà bá mọ̀ pé o lè fi gbé àwùjọ lárugẹ lápá sọ̀rọ̀ tí ẹni kí ìwọ náà kò ṣe, ìṣèwọ̀nba tí ìwọ náà lè ṣe, kò fi yòókù lẹ̀ sí ọwọ́ Ọlọ́run. A ní kí ẹnikẹ́ni gba 100%, ṣùgbọ́n ṣe ìwọ̀n tí o lè ṣe tó yẹ pé nígbà tí o bá ní àǹfààní àti síbẹ̀ mọ́, wọ́n á lè sọ rere nípa tiẹ̀. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nìí torí pé àkókò tí kò wá ní papámọ́ra. Ibi tí a máa fi dí ètò rọ̀ sí láàárọ̀ yìí rèé. Orúkọ tèmi kò yí padà, mi lolúwagbémiga Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù. Mo ń fàsìkò ìdágbére fún yín pé títí di ọ̀la tí Olódùmarè bá fa bíbọ̀ ìsẹ́yìn, àtúmọ̀ lórí ètò yìí tó wá Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ojú tẹ̀tẹ̀ fi ń wò mí kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ mi kò ní di ẹ̀dẹ̀. Ṣe ẹ kú ìwòran wa, torí tá a bá fẹ́ ni àkínwòran ẹni. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.
Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ fàpèrè léèdì tẹ́ bá wa jẹ̀gbádùn ètò ti tòní, a sọ wípé ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà wa. A dúpẹ́ torí wípé bá a ṣe ń wá òun náà ni ẹ̀ ń tẹ́wọ́ gbà wá ní gbogbo ìgbà. Ìfẹ́ tó wà láàrin wa, Olódùmarè kúkú nípa náà rẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀ ní bá wa tún ṣe ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí náà, àlejò wa ti sọ wípé kó tó di wípé á nà ká lébù sí ìjọba, ẹ jẹ́ káwa náà tiẹ̀ kọ́kọ́ wo ara wa náà, torí wípé láti ọ̀dọ̀ ara wa náà ni ìjọba ti bẹ̀rẹ̀. Ṣẹ̀wárí orílẹ̀-èdè Nàìjíríà tó ti bẹ̀rẹ̀ sí ní dá báyìí láṣẹ Èdùmàrè, ìgbà tó bá tó dá délẹ̀ délẹ̀, wọn ní fèmí àti yín, wọn ní fi wá ṣe àwátì. Ẹ títí di ọ̀la tá a sì mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Olúwaṣèyí fún mi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣèyí fúnmi Ògúntóyè àti àlejò arákùnrin Alexander Ọmọjàdégbé làwọn ń dágbére fún yín lówùúrọ̀ lórí ètò pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire,